Ta ló jẹ̀bi?
This beat is unbelievable.
Dẹ́dẹ́ mìíràn ọ́ àǹtí ìṣeré kò dé o. À ń torí ọjàjà ó ní ta ló ń jà lẹ́yìn kúlé o. Ẹni táwo ta mọ́ lójú tó ń kanra mọ́ ni ọpẹ́ ló yẹ kó dú ọ̀pọ̀ ní ọ̀rẹ́ ni wọ́n wọ́n. Ta ló jẹ̀bi o? Ẹ̀ màmá. Ta ló jẹ̀bi o? Nobody is indispensable. Eh. So when you find the one who loves you, don't take it for granted. Tógìrì àlàpà ò bá lànà, eh. Ìran aláǹgbá kan kò lè ráyè wọ́. Ta ló jẹ̀bi? Eh, mama. Ta ló
Mo máa rógo. Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń ṣe yìí náà? Mo gbọ́dọ̀ máa bẹ̀ kí n tó ní sex nínú ilé mi?
Hey, but kí ni big deal tó wà nínú kíni? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló lè tó ìgàn pàápàá?
O ṣe máa máa bí mi pé kí ló le tó yìí, o ṣe máa máa bí mi pé kí ni big deal tó wà nínú kí n báyàwó mi lájọṣepọ̀, really?
Ẹ no, because o ti máa ń gbé gẹ̀gẹ̀gẹ̀ ju bó ṣe yẹ lọ náà.
Because it is what it is.
Ah, oh. Ó ní láti fẹ̀rẹ̀ lọ́kàn balẹ̀ o.
Kémi fira mi lọ́kàn balẹ̀?
Yes.
Ṣé ìwọ fi mí lọ́kàn balẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe?
Ẹ kò lè tó yìí náà, kò lè tó bó ṣe ń gbẹ yìí náà.
Ah, ó lè jù bẹ́ẹ̀ lọ. Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run má jẹ́ kó sọ̀rọ̀ ẹ lẹ́nu.
Ìwọ ni kó má sọ̀rọ̀ ẹ lẹ́nu. Ìwọ ni kó má sọ̀rọ̀ ẹ lẹ́nu nítorí ìwà ìsọlẹ́nu ló ń wù yìí. Torí mi ò rí ibi tó ti ń mi ò gbọ́ rí pé mo máa fẹ́ báyàwó mi ní ìkọ̀kọ̀ nínú ilé, mo ṣẹ̀ṣẹ̀ máa bẹ́, mo máa bẹ́ káàkiri bí kí n lọ máa gbé nǹkan kí n máa fi bẹ́ kí n tó lè bẹ́ lásìkò.
Now tell me, ó sọ bí ẹni pé okay, ó ṣẹ̀ mọ́ mọ́ mi ni. Ó ti mọ̀ mí mọ́ kínní látìgbà tó ti pẹ́ náà. Ah, ó mọ̀ yí pé kínní ó máa ń ní mi lára, ó máa ń kan mi lára ni.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yẹn? Kí ló ń kún ẹ lára? Ah, kí ló jọ torí ọlọ́? Ok, ọjọ́ wo lèmi àti ẹ ti jọ ní ìkọ̀kọ̀ kẹ́yìn nínú ilé? Tell me. No, sọ fún mi now.
For crying out loud. Olú ọjọ́ wo la ti jọ ní nǹkan papọ̀? Fine, ó ti tó bí àbí a month and a half àbí a month àti.
Ẹ gbà mí o, oṣù kan àtàbọ̀, oṣù kan àtàbọ̀, ó dẹ̀ sọ lẹ́nu.
Ẹ bọ̀ Samson, ó ti ṣe oṣù 3, ó ti ṣe oṣù 2 nínú ilé tí nǹkan kò dẹ̀ ṣe é náà.
Oh.
Kò kí ń ṣe oúnjẹ náà.
Ó dẹ̀ wá ń lé ní time yẹn ni mo ṣe oṣù 3, oṣù 2, ó dẹ̀ wá ń lé.
Ok, tí n bá travel nǹkan, báwo lè fẹ́ ṣayé?
Ọ̀tọ̀ nìyẹn, màá mọ̀ kó travel. Báwo ló ṣe máa wà nínú ilé tètè mi àti ẹ̀ máa tá ní lè jọ ṣe nǹkan pọ̀ ní oṣù 2, oṣù 3? Why? Does it make sense?
Bọ́ kí ló dé tó ń stress ara ẹ̀ tó tó yìí náà? Ìwọ tó ti ṣe wàhálà lọ látàárọ̀, tó jẹ́ pé bó ṣe dé tó jẹun tó yẹn, ó yẹ kó rọra sórun ayọ̀ ni. Ó bẹ̀rẹ̀ sí gbẹ̀mí ara ẹ̀ sókè unnecessarily.
Ìwọ gan ló stress mi. Ìwọ ló fi mí lọ́kàn balẹ̀ torí nǹkan tó jẹ́ kó fi mí lọ́kàn balẹ̀ ni mò ń bí ẹ́. Counseling gan wọ́n jẹ́ ká mọ̀ pé ìyàwó kò ní right láti turn offer ọkọ ẹ̀ down anytime tọkọ ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹ̀.
Ok, so ṣé ìgbà tí ó bá dẹ̀ wù mí, ṣé kí n para mi ni? Ìgbà tí mi ò kí ń ṣẹrú, ṣé kí n para mi ni?
Kò wọ́n ẹ́ for close to 2 months, ó dẹ̀ ní kò wọ́n ẹ́.
Ẹ ló bá bọ́dì mi ṣe rí nìyà.
Babe, stop doing this to me. I can put you in the mood. That's not a problem for me.
How?
Why? Really? I'm a man. I'm your husband. I can do anything to get you in the mood.
I'm sorry, I'm not in the mood. I am sorry. Ó kí ló máa jẹ́, ó mọ̀ pé mi náà ti lọ ṣiṣẹ́ lọ látàárọ̀. Ó máa jẹ́ kára máa ro mí. Ó máa.
Stop doing this to me. This is close to 2 months. Stop doing this to me. You're hurting me.
Please just try and understand me. I'm not just in the mood. I am not. Gbogbo ara, I don't know. I don't want to do it.
Over 2 months, you're still not in the mood?
Kò ní túmọ̀ náà, kò ní meaning now.
I'll put you in the mood. It's okay.
No, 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 I don't want. I don't want, please. I don't want. Ah, kí wo ṣé bó ṣe máa ń gbé kinní ìgbé gẹ́gẹ́gẹ́gẹ́, ó máa ń yà mí lẹ́nu because kò ń ṣe pé mi àti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ meet ni. Débi tá a bá sọ pé òkè bóyá ó ṣì ń ṣàkẹ́ nǹkan tá a ti ṣe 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 tá a ti fi bímọ kan, adùn kí ló tún wà ń bẹ̀ mọ́?
Adùn wà ń bẹ̀. Adùn wà ń bẹ̀. Shark gangan lorúkọ ẹ̀, shark lọ́lọ́run fi sínú ẹ̀. So ó máa ma shark mi forever and ever ni. Bóyá bímọ àbá bímọ.
Well, I'm sorry, ó máa ń kàn mí lára. Mo lè ti sọ yẹn fún ẹ láìmọye ìgbà, ó máa ń kàn mí lára. So
Sí, máa mọ bí máa ṣe tí kò ní pín lára.
No, irọ́ ló ń pa because ó máa wọlé síbẹ̀ tán ní ìsìn ló máa sọbẹ̀ dílé tó máa ṣe bí ọlọ́ba tó ò ní fẹ́ jáde mọ́.
Mo máa jáde, tí n bá dé jáde bọ̀rọ̀ lé mi bọ́sítà fún rẹ̀.
You?
Yes.
Well, now wo bó ṣe embarrass ara ẹ̀, ìwọ odidi bá lélẹ̀. Tí àjọbí bá jáde ń sìn, kí ni nǹkan tó máa sọ pé òun bẹ̀bẹ̀ fún?
Ẹ kí n tiẹ̀ pẹ̀lú tí n tèmi.
Ìwọ odidi bá lélẹ̀ ló wà lórí ìkúnlẹ̀ nítorí sẹ́ẹ̀sì.
Ẹ nǹkan tó mímú kúnlẹ̀ ló mú mi kúnlẹ̀.
Do you know what? I'm not in the mood, okay?
Tó ń kanra mọ́ ni ọpẹ́ ló yẹ kó dú ọ̀pọ̀ ní ọ̀rẹ́ ni wọ́n wọ́n. Ta ló jẹ̀bi o? Ẹ̀ máa ta ló jẹ̀bi o?
Kàkí ah, orí ẹ̀ burú ni. Ah, níbo mo káwọ́ ẹ̀ mọ́ yìí? No, then báwo ló ṣe wọnú ọ́fíìsì mi?
Sleeping on duty. Kí ló dé? Ó sùn mọ́jú ni.
Mo rò pé nǹkan mo rò, are you normal? Are you normal? O ò kọ́lẹ̀kùn kan dédé báyìí wọ́n. Are you sure you're fine? Kí ni gbogbo rubbish yìí ná? Hey, out.
Even if I should knock, you're sleeping. What difference would it have make?
How is that your business? Tó bá knock tí mi ò bá dá ẹ lóhùn, that means you're supposed to be outside and not come inside. Step out.
Don't have to raise your voice.
Step out. Kí ni?
Ìwọ àti ọmọ ẹ̀, Ọlọ́run má jẹ́ owó ẹ̀mí ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Orí ẹ̀ ló.
Ó dẹ fún ní chance kó tiẹ̀ ṣe é wò lẹ́ẹ̀kan. Mo ní kókò kò ṣe jáde mẹ́rin.
Orí yẹn máa pé.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò rò pé orí ẹ̀ pé. First, o barge into my office, which is not allowed in the first place.
Of course, court.
Then o tún wá débi èmi tó bá mi tí mò ń sùn ṣe bó tiẹ̀ jẹ́ kó rọra fọwọ́ tọ́ mi ni. Ibi kíní ni mo ti ká ọwọ́ ẹ̀. Mo káwọ́ ẹ̀ mọ́ bí kíní ni na. Ọlọ́run ló ní mi ò sùn gbàgbé.
Mo rí Adé.
I'm telling you. Ká ní mo sùn wọra ni mo máa ká kíní ìmọ̀lẹ́nu ni.
Yé! Àwọn ọmọ yìí dẹ̀ burú. Wọ́n ti máa fi máìkì ẹ kọrin lọ́ntì ẹ̀ nìyẹn.
Èyí irú rubbish wo nìyẹn nínú ọ́fíìsì mi?
Ayé o, ọmọ tó máa fi máìkì ẹ kọrin tí irinṣẹ́ ò bá lànà. Á kọrin mọ́jú fún ẹ.
Orí ẹ̀ ti dàrú.
Àwọn Ẹ̀ẹ́n.
Ẹ máa bá sọ̀rọ̀ tí wà possess o.
Àwọn ọmọ tó wà ń ta sí wọn ti yí lórí gan. Tó bá mú kinní ẹ̀ báyìí, wọ́n á fi síbi èjì báyìí náà máa kọrin lọ, kọrin lọ, kọrin lọ, kọrin lọ.
Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Tádé bá ṣíbọ̀ sí lẹ́nu ńkọ́?
Wo àwọn ò máìndò, Adé lọ nìyẹn o. Wọ́n á mú kùrùkùrù tó bá kú lẹ́yìn Adé náà máa lò lọ.
Bọ̀ Adé ní kíní níyì kíní náà.
Ẹ ilé ló máa ti máa ròyìn ẹ̀. N tó ṣáde orí ẹ̀ ó di ilé wa lọ sọ́nlé ni.
Hey, mo dáràn.
Wo ìwọ náà wò ṣe fún. Tó bá tiẹ̀ jẹ́ ẹ̀kan, wò ó ṣe fún kó yé para káàkiri. Àwọn ọmọbìnrin pọ̀ ń ta tán lé ẹ kiri náà.
Kò lè work, kò lè work. Wọ́n ṣe gan, mo appreciate.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Anyway, mo ti dé ọ́fíìsì ẹ̀ tẹ́lẹ̀.
Yeah.
Mo rí pé òun sùn. Wọ́n rò pé ah, ó normal, ó ti rẹ ọ̀rẹ́ mi nìyẹn. Tí n bá ṣe tán, máa padà nǹkan tí mo sọ fún secretary ẹ̀ nìyẹn.
Kò ní yóò
So, báwo lànà?
Ah.
Àná dùn. Ewele. Yé.
Bá a ti fẹ́ kó rí náà nìyẹn.
Bẹ́ẹ̀ náà lórí, èmi náà ò ní yọ̀ sí.
You know. Ìwọ ló parí ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o.
Ẹ, of course, gbàgbọ́.
Ọ̀nà ò gbàbẹ̀ rárá rárá.
Ah, Samson, má sọ fún mi pé o ò tún lẹ́nìtìn pẹ̀lú màmá.
Gbogbo bá ń jẹ́ tọlọ́run, mo kà sílé mọ́jú ni.
Irọ́ ni. Ok. Ó mọ nǹkan tí mò ń rò. Ó dàbí pé ìwọ ló ṣe normal pẹ̀lú ìyàwó ẹ̀.
Ọ̀nà
Ìyẹ̀ ò ṣe. Ó mọ̀ pé wá gbà kàrà wá gba dùndún lọmọ kéékèèké fi mọ ojú èèyàn. Tí ìwọ náà bá ṣe pẹ́pẹ́ fúrú kó tó penetrate, of course, woman yìí náà ń ṣe èèyàn bẹ́ẹ̀. Ó máa allow ẹ̀ nígbà tí ó ń ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ra yín ni.
ìran pẹ́pẹ́ fúrú wo ni mi ì tí ì ṣe fún ná? Torí èmi gan fúnra mi mo ti jókòó ro mi rí.
Ó dà, ó kù nìbọn ró. Tún gbé gba ọ̀nà míì tó máa wà romantic. Kò ń ṣe pé ìwọ náà kàn máa barge to the room àwa kan ní ó yá mo fẹ́ ní nǹkan pọ̀ pẹ̀lú ẹ kò work now. Wàá ṣe díẹ̀ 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 ní stage by stage tó máa fi délẹ̀ lérí, ó get.
Ah, mi ò rò pé ó tún ní nǹkan kan tí mi ò kí ń ṣe o, but kò sí wàhálà. I pray to see you, my love, my love, my love, my love. This is love in the making.
This is love. I love you. I love you, baby.
Okay, so what is going on here?
Love. Love is going on here. Love is what I see. I just want to use this to tell you how much I love you and how much you mean to me.
Oh.
Flowers, candles, wine. I love you.
I love you more. This is really nice.
Yeah, it is. Right here.
Thank you.
With no doubt. Cheers.
Cheers, baby.
You're the most beautiful thing that has happened to me in this world.
So, baby, what's going on?
Ẹ̀yin tá a bá mu drink yìí tán.
Okay.
You drop the cap. Get on the bed and look into my eyes and screaming my name right on that flower with "I love you" will be the most precious thing. Ǹjẹ́ kò feel like a real woman. I can't wait to have you.
Ṣorí àtìgbà tó ti ń kó sílé, tó ti ń kó síta, tó ti ń lọ, tó ti ń bọ̀ látàárọ̀. I knew what you were up to. Mo ti mọ̀ wípé ibi tí story ẹ̀ máa padà end sí rẹ̀.
It's all for good, babe.
Like seriously?
Mm-hmm.
But something, ìgbà wo gangan ló di sex addict?
Addict?
Yes, addict.
Addict?
Yeah.
Ṣé o mọ àwọn tó ń pè ní addict ṣá? Àwọn tí wọn bá lè do without sex on a daily basis ló ń pè ní addict. I am not one of them.
Ẹ but jọ, kí ni nǹkan tó fi yàtọ̀ sí wọn jàre?
I am different and you know it.
No, ó yàtọ̀. Because almost every night ló máa ń disturb mi fún kinní as if wípé daily food ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Ìgbà tá a kì í ṣọmọ kékeré, kò dẹ̀ ṣe pé mi àti ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ débi tá a bá sọ pé ó ń gùn ẹ̀. Nǹkan tá ti ṣe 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 tá ti fi bímọ, so kí ni nǹkan tó tún kù ń bẹ̀ náà? Kí ló wà ń bẹ̀?
You like to be more, you're my wife, you're my woman. I have a right to make you feel like a woman all the time, and that's all I'm doing. That's all I do.
I know, I know, I know that, but at least àwọn ìgbà tí ò bá ti wù ú bẹ́ẹ̀, ó yẹ kó máa try láti understand. Well, do you know what? I'm not interested. I'm not just in the mood tonight, okay? So you have to go through all this stress just because you want to. Anyway, thanks for the wine. I'm really tired. In fact, I'm exhausted. Bí mo ṣe wà yìí, gbogbo apá mi ń rò mí, gbogbo ẹsẹ̀ mi ń ro mí, gbogbo itan mi ló ń ro mí. Tó bá gbé gbogbo ọmọ dàbí ìgbà tó ń punish me. I just want to sleep, okay? Gbogbo àwọn decorations ẹ̀ yìí, ṣé o fẹ́ pack ẹ̀ fún ẹ ni àbí kí n lè pack ẹ̀? Oh.
Bàbá mi pa lamp. Ah, my back. Oh. Baby, ìjọba mi pa náà. Baby. O ti ṣetán?
Yeah, I'm ready.
Oh, okay. Ah, tó bá di ọ̀sán, màá ní kí Dóyìnlé kó bẹ̀ gbé lunch wá.
Oh, okay. No problem. But sọ fún tó bá ń bọ̀ next time kó má wá ṣòdì wá sí ọ́fíìsì mi mọ́. Because the last time tó gbóúnjẹ wá ṣòdì lọ́wọ́ and that's somehow to me.
Alright, no problem. Má bínú. Nítorí pé mi ò sí around lọ́jọ́ yẹn ni.
Okay. It's all right.
So, have a wonderful day.
Thank you.
Hey, stop. Stop. Samson, stop.
What?
Stop.
Please. Don't do this.
Samson.
This is truly, it's get out of hand. Okay, just this once. Mi ò mind. Kò bá jẹ́ quickie. I don't mind. Ó lè last me for another one month or two.
Like seriously, Samson? Àṣé ìtorí common sex ló ṣe ń.
Má pè common. Nǹkan tó papọ̀ mọ́ kí ni ó ju common lọ. Please.
Hey, but Samson, for crying out loud, ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dànù? Ẹ́ ó yẹ kó ti wà used to it now. Ó mọ̀ pé kíní yìí máa ń ní mí lára now. How many times mo fẹ́ sọ fún ẹ? And besides, àárọ̀ kùtù la wà yìí. Today is Monday.
It doesn't matter.
It matters. Báwo ló ṣe máa fi irú ìṣekúṣe báyìí bẹ̀rẹ̀ ọjọ́ ajé? Tó bá fi irú nǹkan báyìí bẹ̀rẹ̀ ọjọ́ Monday, definitely ìranù tó wọ́n máa ṣe kiri tó wọ́n máa ronú ẹ̀ láti ṣe throughout the week rẹ̀.
Kò ń ṣèṣekúṣe. You are my wife. You are my woman. Kò ń ṣèṣekúṣe. Okay, mi ò dẹ̀ mind. Mi ò mind. Èmi ni mo ní ilé-iṣẹ́ mi. Okay, I can choose to cancel gbogbo appointment mo ní ní week. Màá cancel everything. Èmi ni mo ní iṣẹ́ mi now. It's my company.
Lórí nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí.
Yes.
Do you know what? Okay, just get up. Just get up first, please. Oh, gbọ́dọ̀ bá wa báyìí. Just get up. Kò lè tó yìí now.
Okay, fine. So, okay, can we?
What?
Can we do this?
No, this is just too early. And besides, èmi náà ń jáde, you know. Ó rí i pé mo ti múra.
We can do that and freshen up all over again.
No, ah, let's not go over this again. Please, wọ́n máa lọ, wọ́n máa lọ bí iṣẹ́. Kò yẹ kó lè tó yìí now. What is it? It's just the common sex.
Have a good day.
But really, ṣé ó lè tó yìí ṣá? Tó dẹ̀ di pé Samson bẹ̀rẹ̀ sí ń gbọ̀n lórí nǹkan tí ò ní ìtumọ̀.
Ọ̀sẹ̀ yìí, for how long ló fẹ́ ṣe gbogbo nǹkan báyìí dá? I don't understand.
Ẹ wo, kò yé mi o. Tí mo bá ló yé mi, mo ń parọ́ tánra mi ni o. Ọ̀rọ̀ ìyàwó mi ò yé mi rárá rárá. Mi ò tiẹ̀ gbọ́ rí ibi tí ìyàwó ilé tó ti ń kanra tọ́kọ ẹ̀ bá fẹ́ bá ní nǹkan papọ̀.
Very sad.
How can o wá rí sex gẹ́gẹ́ bí punishment? Ọ̀rọ̀ ò yé mi o.
Ṣorí tí bá ní mi gbọ́, irọ́ ni mo fi pa. Ó sọ fún mi, but mo rò pé ó ń ṣeré ni. How come tóbìnrin máa wà láyé tó máa sọ pé òun máa forun du ọkọ òun? Mi ò gbọ́ rí o. Láyé ìsín kẹ̀dẹ̀ ní ayé ìsín ti burú jáì tó yẹ pé àwọn ọkùnrin bó o lọ́mọ wọn gan bó bọ́ra lẹ̀ ń hòhò gan wọn ní wojú ẹ̀. Òun wá lórí kò ní fìlà. Ọlọ́run ò ní jẹ́ ó pẹ́ kó tó yẹ ṣá. That's just my prayer for her.
Ẹ wò, torí ẹ̀ gan ni mo ṣe wá báyìí, bóyá kẹ́ ẹ bá mi pè é, kẹ́ ẹ bá mi jẹ́ kó mọ ewu tó wà nínú nǹkan tó ń ṣe yìí. Torí ó tàn bẹ́ẹ̀ ni pé èmi ò rí ìyàwó mi gẹ́gẹ́ bí ẹni tó rí kinní gẹ́gẹ́ bí ìṣòro. Kí n fẹ́ bẹ́ẹ̀ ní nǹkan papọ̀, wàá dẹ̀ máa dédé kanra. Èmi dẹ̀kẹ̀rẹ́ lóṣù 2 mo lè má ṣe nǹkan kan.
Ha!
Bẹ́ẹ̀ ni.
Oṣù 2 kẹ̀? Ṣé kìí ṣe pé ó fẹ́ kó o ṣe nǹkan kan fún un tó respond ló ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣá?
Ẹ wo àǹtí Ṣẹ́rí, àbúrò yín ni, mi ò lè bá yín jiyàn. Àmọ́ nǹkan kan dá mi lójú pé kò sí nǹkan tó fẹ́ tí mi ò kí ń ṣe fún un. Mi ò rí nǹkan tí ìyàwó mi lè béèrè lọ́wọ́ mi tí mo máa ń fà kíkọ́ rí pé mi ò ní ṣe fún un. Kò possible.
Jọ ìwọ ni máa ṣáà bẹ̀, má bínú, ṣáà fi èdè nú, wàá rí changes láìpẹ́.
Inú mi á dùn. Inú mi á dùn nítorí tá bá wí tán sìn, ó máa ní ẹ, mo tún ti lọ bẹ̀rẹ̀ sí rojọ́ burúkú kiri. Kò dẹ̀ mọ̀ pé bó ṣe máa da láàárín èmi àti ẹ̀ pé mi ò fẹ́ jà, mi ò fẹ́ wàhálà ni mo ṣe wá ń fẹjọ́ ẹ̀sùn. Tí mi ò bá nífẹ̀ẹ́, mi ì ní ṣe gbogbo èyí tèmi ṣe yìí o.
Wọ ṣáà má bínú. Tó bá sọ pé wàá fẹjọ́ sùn, ó lálàfisùn ló ṣe wá report ẹ̀ náà. Èmi ò dé mẹ́ni tó fi ti ẹjọ́. Òótọ́ ni mo sọ, arúgbó ṣogerí. Bàbá àfíìsì bó ṣe rí tí ò lè rìn dáadáa tó ṣe jẹgẹdẹ, àyè ń ṣe dàárọ̀ ọ̀la. Yes, at his age, at 80.
Kò sí problem.
Irú ọ̀rọ̀ ló ń wò ló ń sọ lẹ́nu. Ọ̀rọ̀ tí ò make sense ló ń sọ tínú ẹ̀ ń dùn tó ń dùn lẹ́nu ẹ̀. It's not funny. Báwo ló ṣe máa máa forun dun ọkọ ẹ̀? Ah ah, ó fẹ́ ní ṣùlọ́kà ni nà. Yes. Jẹ́ n sọ fún ẹ, sórí gbogbo obìnrin tó bá máa ń forun dun ọkọ wọn, tọkọ wọn dẹ̀ gbé wọn ní ṣùlọ́kà, eventually áńgẹ́lì Ọlọ́run máa ń sá fún wọn ni. Nítorí pé bọ̀bọ̀ yìí ó dìídì kó gbogbo ẹ̀tọ́ báyìí tó kó fáwọn òbí ẹ ni. Tó bá dẹ̀ ti kó fáwọn òbí ẹ, gbogbo ìgbàkigbà tó bá lóun fẹ́ sílẹ̀kùn ẹ wọlé, ó yẹ kó sílẹ̀ fún gbaragada ni.
Ẹ wo àǹtí mi, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ara yàtọ̀ sára o. Ṣé ti gbọ́? Bó ní kálukú ṣe ń lo ara ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Àti pé kí ni Samson jẹ́ ọkọ mi fún tí ò bá lè understand mi? Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kò tiẹ̀ wá rí nǹkan gidi wá bá yín sọ. Ó wá jẹ́ ọ̀rọ̀ sex lásán lásán. Ẹ́ kí ni big deal tó wà nínú ẹ̀?
Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún ẹ. Ẹ ó máa ká mi lára because mi ìfẹ́ kí tiẹ̀ bàjẹ́. Bẹ́ẹ̀ ni, kì í ṣọ̀rọ̀ orí fóònù. All I just want is come and see me. Mi ìfẹ́ ká yí ẹ bàjẹ́ ṣá.
Àní mo ti gbọ́ yín. Ṣebí nǹkan tẹ fẹ́ rí mi fún náà rèé. Kò nídìí kí n tún wá rí yín mọ́nà.
Kí ló ń sọ?
Ó dàbọ̀. Ó máa gbà mí kẹ́bí ń bọ̀. Can you imagine? Ìṣe ni Samson ló ń rojọ́ mi fáǹtì mi lórí sex lásánlásán. Ọ̀rọ̀ tí ò nítumọ̀. Àbí kí ni big deal tó wà ń bẹ̀? Bóyá èmi nìkan mo dẹ̀ ríro bẹ́ẹ̀ o. Because èmi ò rí big deal tó wà ń bẹ̀, kí ni nǹkan náà?
Mo get ẹ. Jọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. So ìgbà wo ló sọ pé ìwọ àti ọkọ ẹ jọ ní nǹkan papọ̀ last náà?
Mi ò really rántí, but abẹ́ ọbẹ̀ oṣù kan ṣá.
Ah!
Kí ló ṣe tó pariwo tó tẹ̀?
Oṣù kan, one month. Yé, mo gbé wọ́n, ọjà ti lọ. Hey, oṣù kan.
Kí ló dé tó pariwo náà?
Ah! Ó tó kéèyàn pariwo. Oṣù kan ló ti gbà kọ́kọ́ ẹ báyìí ní nǹkan pọ̀ last.
Ṣojú oúnjẹ ni.
Nǹkan ṣe ẹ́. Wàláì tàláì, nǹkan ṣe ẹ́. Ah!
Wo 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 wo, ọ̀rẹ́ ti yé mi. Mo tiẹ̀ ti gbàgbé pé mo ti ṣe mistake. Mo ti gbàgbé. Ìwọ tí mò ń fẹjọ́ sùn. Ìwọ tó jẹ́ pé ṣebí kinní ló fi ń de ọkọ ẹ mọ́lẹ̀. Tí wàá máa fún jẹ lójoojúmọ́, wàá máa lo rẹ nílòkulò.
Nílẹ̀ tó bá ṣe wù mí mo ṣe lè ṣe, mo lè ṣe láàárọ̀, mo lè ṣe lọ́sàn-án, mo lè ṣe lálẹ́. Tó bá ti ní ó ti yá, ó ti yá, ó ti yá náà nìyẹn. Kí ni mo wá ń ṣe? Kí ni mo wá yé fún? Kí ni mo wá ń gbélé ayé fún? Kí la má rì fún? Kí ni kókó bẹ̀? Orúkọ tó bá ti wọ̀n ẹ́ báyìí ni kò pè mí. Anywhere tó bá tiẹ̀ ti ká mi mọ́ ni, let's go there ni. Tó bá yẹ pé àárọ̀ ni, ó yá o, let's go. Tó bá jẹ́ ọ̀sán ni, let's go. Tó bá jẹ́ alẹ́ ni, kí ni mo tún wá ń dúró ṣe? Ó wàá bọ́kọ ẹ ní nǹkan pọ̀ for one month. Ah! Wọ́n á ti gbé nǹkan gbẹ̀yẹ. Ṣé kékeré ló ń pè ní?
Okay, now see, ṣé o wọ́ believe pé bó ṣe ń fún jẹ káàkiri gbogbo ibi tó ti ń ka ẹ mọ́ yẹn, o believe pé ṣé ìyẹn ni ò ní jẹ́ kó ṣe nǹkan mí níta?
Kò lè ṣe ni. Kí ló ń wá kiri? Kí ló tún fẹ́ máa wá kiri? Kò lè ṣe náà. Wo, mi tiẹ̀ lè gbà kí obìnrin kankan kó tiẹ̀ take place mi láíláí. Kò possible. Ah ah, o wàá gbà kó fọwọ́ kàn ẹ́ fún one month. O tiẹ̀ tún rántí gan. Ó dẹ̀ máa ju one month lọ́mọ yẹn wò yìí. Ah, wo, tó o bá tètè change, Monísọ́lá, wọ́n máa gbé nǹkan gbẹ̀yìn ẹ. Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé ẹ.
Ó dà, mo ti gbọ́ tiẹ̀, ṣo ti gbọ́? Mo ti gbọ́. Mo ti gbọ́, o ò ní ìdá tí máa pariwo lé mi lórí, ṣo ti gbọ́? But nǹkan kan lèmi máa jẹ́ kó yé ẹ. Ṣorí Samson mi bó ṣe wà yẹn, he was actually made for me. Gbà bẹ́ẹ̀, Ọlọ́run bá ń gbọ́.
Tíyẹn ò bá join, kò tí complete.
Ṣorí, èmi ń sọ fún ẹ, èmi ní 100% trust nínú ọkọ mi. Kò sí anybody tó lè gbà mọ́ mi lọ́wọ́.
Ìyá.
Ọkọ mi ti nífẹ̀ẹ́ mi jù, you can't just imagine it.
Oh, really?
Ah, kò lè ṣerú nǹkan báyẹn lẹ́yìn. I swear to God, I trust him so much.
Oh, one month.
Oh.
O dẹ̀ ní just lásán lásán.
No, understanding ní láti wà ń bẹ̀.
Kò sí nǹkan tó ń jẹ́ understanding nínú sex. Ṣó ń gbọ́? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣé o fẹ́ gbọ́? Ó tún mọ nǹkan tó máa ń excite mi.
Eh.
Bọ́kọ mi ṣe máa ń lé mi kiri inú ilé yẹn.
Ẹ á máa gbá bọ́ọ̀lù kiri inú ilé.
No, as in bó ṣe máa ń bẹ̀ mí ni. Ah, ó máa ń bẹ̀ mí, mo máa dàbí ọmọ kékeré, mo máa bẹ̀ mí, mo máa bẹ̀ mí, mo máa bẹ̀ mí.
Ẹ àwọn ti lọ, ọjà ti lọ, wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn ẹ̀. Ẹlòmíì máa gbà, ó máa replace ẹ straight ni. Máa yà tètè máa fún ṣé ń sìn.
Lọ fún wọn lọ́wọ́ kí ló bá ń gbóúnjẹ mi wájọ.
Ọ̀rọ̀ tèmi máa ń korò. Kí ló fẹ́? Ẹnẹsí àbí kí ni ti bí?
Ní ìṣekúṣe, orí ẹ̀ náà lóye ń tóbi kalẹ̀. Wọ́n ti gún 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 gún. Ìyàwó ilé for that matter.
Ọ̀jàjà oníta ló ń da lẹ́yìn kúlé o. Ẹni táwo ta mọ́ lójú tó ń kanra mọ́ ni. Ọpẹ́ ló yẹ kó dú ọ̀pọ̀ ní ọ̀rẹ́ ni wọ́n.
Kí ló ṣe? Ó tiẹ̀ yé mi, inú kankan dédé kó mi.
Inú kẹ̀? Ah, ṣé kò ń ṣe pé ó pẹ́ kó tó jẹun láàárọ̀? Má máa pẹ́ jẹun, ó máa ń fa ọ́sà.
Mi ò pẹ́ kí n tó jẹun. Rice tèmi àti ìyá yìí jẹ́ kí n tó kúrò nílé náà ní close. But ó dàbí pọ́n ń já ìfún mi.
Ah, kò ń ṣe pé ọ́fíìsì náà ti bẹ gẹ́ẹ̀tì oúnjẹ ilé ló ti jẹun?
Oúnjẹ tí wọ́n jẹ nílé náà ni.
Because àwọn oúnjẹ tá máa ń rà jẹ níta yẹn gbà mí, ó máa ń da system wa rú o. Tí ò bá ti sí yẹn gbà yẹn dá mi sá jẹ́ pé nǹkan kan ló yí ń worry ẹ̀ ni. Okay, let's do it this way. Ah, Samson alágbára ni, ẹ má sọ̀rọ̀ ẹ̀ dọ́lẹ̀ náà. Bóyá kí wọ́n yìí kọ́kọ́ bẹ get handle náà, so bóyá yẹn á relieve ẹ̀. Jẹ́mẹ̀ṣẹ̀, jẹ́mẹ̀ṣẹ̀.
Mr. Samson.
Yes, sir.
It is not poison. A dẹ̀ lè sọ pé ulcer ni nítorí kì í tètè jẹun. No. Bí ọwọ́ ìsàlẹ̀ ẹnu ṣe ń ro yín yẹn, ohun tí ó ń ṣẹlẹ̀ ni ohun tí à ń pè ní testicle swell. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ulcer pàápàá nítorí kábàá ní pé ẹ kì í tètè jẹun àbí nǹkan kan náà àti kò sí traces yẹn, ohun tó ń ṣe yìí mo sọ yẹn.
But kí ló lè fà yẹn, doctor?
Ṣe rí ohun tó sábà máa ń fà, ohun tó tiẹ̀ ń fà òun ni irregular sex.
Irregular sex? But how's that possible?
Yeah, it's possible. Ṣé rí, it is not uncommon with normal men. So tí ọmọkùnrin bá wà aroused sexually, tí ò wá rí female partner tí wọ́n jọ máa ní àjọṣepọ̀ fún ìgbà pípẹ́, òun ló máa ń sábà ń fà ohun tí a máa ń pè yẹn ní involuntary vasocongestion. Ohun tó ń ṣẹlẹ̀ táwa rí nìyẹn ṣá. Mr. Samson.
Yes, sir.
Ṣé kìí ṣe pé ẹ ti ń jẹ́ kí iṣẹ́ gba àkókò yìí débi wípé ẹ kì í tẹ́ madam lọ́rùn dáadáa? Because ẹni tí ò bá níyàwó ńlé ni irú nǹkan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ sí. Ó ṣe máa jẹ́ ó jọ mí lójú díẹ̀ o.
Kò sí wàhálà sir. Ẹ ṣé gan. Ọlọ́run á tún ilé àti ọ̀nà títẹ̀yìn náà ṣe. Àwa méjèèjì ti fi etí ara wa gbọ́ ńsìn, so ó dá mi lójú pé ibi tí ó bá jẹ́ ká ti ṣe àtúnṣe. Babe, o gbọ́ ohun tí doctor sọ?
Yeah, sure.
So, àmọ́ ọgbọ́n dá sí.
Ṣé rí, madam, ẹ̀yin lẹ ní iṣẹ́ tó pọ̀ láti ṣe láti lè ràn wọ́n lọ́wọ́. Ṣé rí pé wọ́n ti fi iṣẹ́ dé, wọ́n wá tán bá ti shower tán jẹun, ẹ má gbà fún wọn pé bóyá wọ́n sọ pé ó rẹ àwọn àbí nǹkan kan. Because the more tí wọ́n bá fi ń ṣe, I want to tell you this. Ṣé rí ohun tó ń ṣe wọ́n yìí, wọ́n need regular sex. Débi wípé tó bá possible, mo lè ní kí wọ́n gbàyè níbi iṣẹ́ for like a week or two. So that kó jẹ́ pé ohun tí wọ́n máa máa ṣe nìyẹn. So please help him out. Ṣùgbọ́n nípa inú tẹ ló run yín, máa prescribe àwọn oògùn kan fún yín tí wọ́n máa fún yín kẹ́ tó lọ.
Oh, great. Ẹ ṣé gan ni sir. Thank you very much, sir. Ìyàwó mi.
Baby.
What? Oh no, babe.
Wait.
Kí ló tún ṣe? Kí ló dé?
Nothing.
Nothing. And so kí ló wá dé tí mò ń try láti fọwọ́ kan ẹ̀ tó tún yí mi bóró?
No, baby, mi yí ẹ bóró.
Dúró, kí ló dé tó ń wo bàbá ṣó fẹ́ pa mí ni? Ṣé ó rún ẹ sí mi ni? Ṣé bí mi àti ẹ la jọ lọ hospital, ó ṣàfi tí ara ẹ gbọ́ gbogbo nǹkan tí doctor sọ. Pẹ̀lú gbogbo nǹkan tó gbọ́ yẹn, mi ò expect kó jẹ́ pé èmi gan-an ni màá tún máa ṣẹ̀ṣẹ̀ máa fọwọ́ kún ẹ̀ kó tó di pé ó rá mi gbá fúnra rẹ̀ láti ṣe gbogbo nǹkan tí doctor ní ká ṣe.
Baby, please. Ṣorí Ọlọ́run bá rí inú mi. Kò ń ṣe pé kò wù mí kí n bẹ́ẹ̀ ṣeré lálẹ́. Honestly, I want to have fun with you, but nǹkan tó ń ṣe mí lọ́wọ́ ni.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe ẹ́?
Actually, mo mọ bí mo ṣe fẹ́ sọ. Honestly, mo feel bad gan ni. Àtìgbà tí doctor ti ń sọ̀rọ̀ fún wa ní hospital ní ọ̀sán yẹn, èmi fúnra mi gan mo ti ń feel bad because mi ì ní èèyàn kankan láti sọ fún mi. Mo mọ̀ fúnra mi nínú ọkàn mi pé okay, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yẹn, àfọwọ́fà mi ni. And mo ti make up mind mi pé okay, mo fẹ́ correct àwọn nǹkan kan, but unfortunately, I started my period yesterday.
Mo jẹ́rìí ìyàwó tí mo ní. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa délé láti hospital báyìí, á da gbogbo eré bolẹ̀ fún ẹni gbogbo ìjà ní straight.
Bẹ́ẹ̀ni, mo ṣe jẹ́ kórí náà nìyẹn. Àmọ́ ibi tá a rò kàn sí ọ̀nà gbábẹ́ o.
How?
Torí nígbà tá a máa fi délé, inú mi ti ẹ̀ dùn. Drug tí doctor prescribe ló kọ́kọ́ gbé wá.
Good.
Mo lò yẹn tán, ó fi oúnjẹ gidi, ó gbé wá.
Kò lè lókun àtagbára.
Kí n lè lókun àtagbára. Mo fi yẹn dé, mo fi bàbá wáìnì lé.
Ìyá, ìyá, ó ṣe é.
Gbogbo ẹ̀ ó ṣá prapra. Pé kí n tiẹ̀ relax for few minutes pé lẹ́yìn yẹn o, kí n lè ráyà ìgbà pé bó wà ní
Kí iṣẹ́ bẹ̀rẹ̀. Lẹ́ni Monday ó yá.
ọ̀rọ̀ bá yí o.
Kí ló tún ṣẹlẹ̀?
Bá tún mú another reason wá pé òun wà on.
Ìyàwó ẹ̀ wà wọn. Ìyẹn náà burú. Èmi ń ṣe pẹ̀lú epo. Bóyá torí wò láìkì kó máa ṣe kó máa ní fọ́n pẹ̀lú epo. Ó yẹ kí ìwọ náà try ẹ̀ lẹ́ẹ̀kan wò náà kó mọ bóyá ń rí.
Ah, ṣé pẹ̀lú gbogbo èyí tó ti ẹ̀ ń ṣe mí gan, lóòótọ́ mi ò fi bẹ́ẹ̀ fara taratara like ẹ̀, but ìgbà tọ́rọ̀ ti débi tó dé yìí, mo bá sọ pé wo má worry, àtepo
Láìkẹ́ ẹ̀. Àti iyọ̀ àti ṣúgà wàá ṣe bẹ́ẹ̀.
jẹ́ ń ṣe bẹ́ẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Ó fà kíkọ́rí o,
Ẹ́
ó ní kò lè work.
kò ṣe. Ah, ṣe bí n tó sọ fún mi sí ni pé ojú ẹ̀ gangan ni dókítà ṣe sọ gbogbo nǹkan tó sọ ẹ̀.
Pátápátá kò ń ṣe pé kò gbọ́, ó mọ̀, ó mọ̀.
Ah, ah, Samson, Samson, ṣé kí n bẹ sòótọ́ ọ̀rọ̀? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó le ò bọ̀ torí bá ṣe jẹ́ síra wa ni o. Èmi ò ń dédé sọ o, Ọlọ́run, torí ọ̀rọ̀ lọ́kọláya ó ṣòro dá sí. But eléyìí, I have to tell you the truth.
Já mi tán.
Ṣé kí n máa tàn ẹ́? Ìyàwó ẹ̀ ti ń dọ́gbọ́n sọ̀rọ̀ ààrẹ ń ta o. Bẹ́ẹ̀ ni, ó ti lójú ń ta.
Tí n bá gbọ́ ẹ yé, ó mean pé o ti fẹ́ máa cheat níta.
Kò ń ṣe pé ó ti fẹ́ máa cheat, ó ti ń cheat on you already. Bẹ́ẹ̀ ni. Nǹkan tí ó ṣe gbádùn sex tọ̀dọ̀ ẹ mọ́ nìyẹn. Ah ah. Obìnrin la pè é. Mhm. Mhm. Mhm.
But something ó ní láti gbà mí gbọ́, Ọlọ́run bá rí inú mi, I swear to God. Mi ò lẹ́lòmíì lẹ́yìn ìwọ láti ìjọ́ tí mi àti ẹ ti jọ ní nǹkan pọ̀. Ok, ọjọ́ tí ọkùnrin mi bá rí aṣọ mi, kọ́lọ́run kó pè mí sọ́dọ̀.
Get out pẹ̀lú rubbish ẹjọ́, shut your mouth with that trash that you're saying. Kí ni gbogbo yẹn? O rò pé ìyẹn ò jẹ́ mímọ́ náà. Mi ò kó yẹn jẹ mọ́, ṣo ti fẹ́ gbọ́?
Kò jẹ mí mọ́. Ṣó rò pé mo kiri advances ń ta ni? Ṣó rò pé àwọn obìnrin ò kí ń lé mi ni? Obìnrin ń lé mi, men. But I'm not doing any of that because I love my woman, I love my wife. So ìwọ lè máa fọ̀ bẹ́ẹ̀ yìí jẹ́ mi ṣu. Òun ṣe ń ta. Èmi dẹ̀ all faithful, all faithful guy. Mo wà nulẹ̀ ń bí, mo ń gbọ́kànlé ẹ lórí. Ah, ibo ló ti ń ṣẹlẹ̀ náà? Don torí Ọlọ́run, Ọlọ́run gangan fún rẹ̀ sọ̀rọ̀ nípa sex, how important it is to a marriage. Irọ́ ni titi ẹ, àfóúnjẹ. Kò ṣáà máa gbóúnjẹ wá sọ́fíìsì kí n máa jẹun bí ẹni máa kú. Kí n ṣáà máa jẹun oúnjẹ tó máa ṣe mí láǹfààní tó jẹ́ pé kódà tí mo bá ti jẹ báyìí mo lè máa dédé dunnú kiri títì. Ìyẹn òun fi yẹn jẹ mí yà. Kí n ṣáà kàn máa jẹ bà, kí n máa jẹ rice, kí n máa jẹ gbogbo ẹ̀. Ṣé ìyẹn lóríire ni? O ti ń ṣèrànù ẹ̀ ń ta, ó ti ń dùn mọ́ ẹ. Ah, ẹ múra sí i. O ti gbọ́? Ṣùgbọ́n ṣe ráyè ṣe rí tó tí mo sọ. Ọ̀rọ̀ mi ò jọ lójú, o tún wọ́kà fún iwájú mi. Ah, hey, mo mà dáràn. Mo mà dáràn. Ah.
Ìgbẹ́ ìláyé mi. Kó yẹn fẹ́ yàwó kó dẹ̀ máa fi nǹkan kó máa fi jọkùnrin yà.
Samson.
Kí ni?
Ṣorí tí irú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀ nínú marriage tó di pé ọkọ àti ìyàwó wọn trust ara wọn mọ́, ó lè lead sí separation. And mi ì gba àdúrà irú ẹ̀ fúnra mi rárá. Ah, ṣorí láti ọjọ́ tí mo ti gbà láti jẹ́ ìyàwó ẹ̀, tèmi àti ẹ̀ tá ti jọ ń ṣe lọ́kọ-láya tó ti ń gorí mi títí dìsìn, mo fi títóbi Ọlọ́run bá búra pé ọkùnrin mi ò rí òwò mi rí. Tó bá wá jẹ́ pé irọ́ ni mò ń pa, gbogbo ègún tó wà nínú Bíbélì kó jẹ́ tèmi.
I'm not moved by all of this work. I'm not moved. But tó bá jẹ́ kó ṣe ni kó ṣe. Gbogbo eléyìí tó ń ṣe yìí kò move me, kò really. Kí ni gbogbo yẹn?
Mo ṣe ti gbọ́, Ọlọ́run bá yín nú mi. I'm not cheating on you. I don't even know how to do it.
Okay, kí ni nǹkan tó ń try láti sọ fún mi sí? Okay, so what is the way forward now?
Well, the problem is that, you know,
O ṣì wà on, àbí?
Yes, I'm still on. Ó dẹ̀ máa tó bí 4 days kí n tó parí.
4 whole days? Four?
Kò pẹ́ mọ́.
Okay, you know what? On or no on. Me mind. I'll do it like that.
What?
I'll do it like that.
That's disgusting.
Disgusting, disgusting kí ni? Ta ló máa wà disgusting sí, èmi àbí ìwọ?
Àwa méjèèjì náà.
My God.
O lè ṣe irú nǹkan báyẹn náà, something.
Ah.
Everywhere come out messy ni.
Okay, fine, fine. Fine, if that is it, can you give me a head?
I what?
Can you give me a head? A head like Like a blowjob.
I don't understand. What is hope? Ẹnu tí mo fi ń pe Jésù Kristi. Kí n máa wá fi ṣe àmọ́.
No, shut up, shut up. Get out pẹ̀lú gbogbo rubbish yẹn. Èwo lẹni tó fi pe Jésù Kristi? Ẹ ṣé mo ní kò fi gómìn foríṣà ni? Ṣebí mo kàn ní kò fi lámi ni?
That's too dirty.
Ah, God, my God, My God.
No. I mean, no, I'm sorry, I can't do that.
You can't give a head?
No.
Ṣebí kòkó lámì ni. Okay. You may think it's hard. I can explain it to you. O mọ àwọn sweet onígi yìí tó máa ní sweet lórí báyìí bí onígi báyìí. You know how you put it in your mouth and tó máa fa àwọn la kò ń ṣe tó kàn máa fa àwọn pọ́n la. That's all. There's nothing.
No, ó yàtọ̀ sí àwọn. I can't.
Kí ló fi yàtọ̀? Bọ́dé orí.
No, Samson, please, you need to understand. Tó bá máa dàárọ̀ la máa nídìí láti gbàdúrà now. Now, ẹnu tí mo ti fi ṣe nǹkan
Àní kò gbẹnu sọ̀hún, kò gbẹnu sọ̀hún. Ṣé Ọlọ́run ní kò má fẹnu ẹsẹ̀ kankan fọ́kọ ẹ ni? Sọ gbogbo nǹkan tó wà lára ọkọ ẹ lọ́lọ́run ló lè fẹnu ṣe anything pẹ̀lú ẹ̀.
Do you know what? Má tún jẹ́ ká bẹ̀rẹ̀ argument lórí ọ̀rọ̀ yìí mọ́. Àti sọ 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 sọ. Ṣáà kàn fún mi ní 4 days and gbogbo kìíní yìí will be over.
Ah, babe, babe, why can't you imagine you're just licking a sweet and just do that thing? Just get a grab of it and lick a sweet. Ó tán.
No, that thing is just, is bigger than sweet. It's choking.
It's choking.
No, I'm sorry. I can't do that. That thing might choke me. I might. It's just this. It's bigger than sweet.
You don't need to give a deep throat kind of. You can.
I can't. Mi lè ṣe mi mọ̀. Ó lè jẹ́ kí n throw up. And it's just too nasty. I'm sorry.
Imagine you're licking a sweet. That's all you need to do. Lick it like you're licking a sweet.
Do you even know what? I don't even lick sweets. I don't like sweets.
You can learn it.
Well, probably after 4 days.
You don't know what it means to give a head? No, that's too It's just for you to wrap around your tongue with.
Nobody is indispensable. Hey. So when you find the one who loves you, don't take it for granted. Tógìrì àlàpà ò bá lanu, hey. Ìran aláǹgbá kan kò lè ráyè wọ. Ta ló jẹ̀bi? Mama. Ta ló jẹ̀bi o? Ta ló jẹ̀bi?
Hello, James. I have made up my mind. I said I have made up my mind.
Alaye, day don break o. Oya, jí máa sùn.
Ah, even more.
Oh. Your eye still never clear. Alẹ́ àná tá a pàdé, wọ́n á rí i pé ó ti wà pa gan. Ó dẹ̀ ti ń dàbí pé ó fẹ́ lọ máa useless. Tó bá dẹ̀ lọ useless bẹ́ẹ̀ yẹn, wà á kàn gbéyàn tó useless ni. Ìyẹn wá help condition.
Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ọ̀rọ̀ tọ́rẹ́ mi sọ gbọ́ ni. Ọ̀rẹ́ mi sọ pé ayé pé méjì. Ó dìgbà tó bá taste kejì kó tó mọ bó ṣe jẹ́. You're awesome.
Gbogbo nǹkan tó ṣe fún mi. Ah, ẹlẹ́dàá mi máa sùn. Ó dàbí pé obìnrin ò ṣe nǹkan fún mi rí ni ṣá. Ó crazy, ó dẹ̀ mú mi from level 0 to 100. Shit. Awesome is your name.
Yeah, I know, I know. Iṣẹ́ tèmi lèmi ń ṣe. Anything tí ẹ bá ń ṣe, kó máa jẹ́ best in there.
Gbogbo
Na the reason wey my market dey sell be that.
E necessary. If na so you dey do. Wetin be that your name again?
My name na Selika.
Arẹwà obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. You're crazy, man.
Yes, sef dey there. After all said and done. Owó ni kókó. Come pay me my money. I don take care of you well.
I fit make one request?
Abeg, abeg, abeg. Na my good side you dey see so. You no wan see the other side of me. I no dey gentle o. I dey very ruthless. I no dey joke with my money. Abeg, I no wan request. Just pay me my money wey we clear matter.
Money no be my problem. My request be say, I wan make we dey do this thing. This one wey you do me now. I wan make you dey do am for me on a daily basis. I go pay you.
No, no be request now. Ọjà mi ni mò ń tà. Ah, ah. Ìyẹn mean pé customer dáadáa ni ẹ now. Just dey do, dey pay me. Wetin, ah ah.
Fún mi l'account number.
I fit dey give you discount sef.
Which bank you dey use?
Na Zenith.
What the account number?
22 15 01 52 11.
Okay. All right. Yes. Let's try grant my request. I go do you well.
E be like say your eye never clear. You don put extra zero.
I no make mistake. I know wetin I do.
100K.
I never start with you.
For this thing?
If you do another one, I go give you another one.
You go give me an, as in, I no get. You don pay me for next year, abi owó ti sin?
Na just this one wey you do.
Owó sin ló kan san.
Ah, I go do 10.
You wan start?
Na, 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 na.
Owó. Kudi.
Oh, shit.
Ego. So olóṣó change system fún client ńgbà tó rówó.
Oh my God.
Ah, kò ní da fún Sẹ́líkà.
Ah, má ṣe pé fún. Ah, má ṣe pé fún Ah, ọmọ lọmọ náà.
Ti ya wèrè.
James, in a long while. Irú feeling tọmọ yìí jẹ́ kí n feel. Mi tí feel irú ẹ̀ rí. Ah, Sẹ̀líkà. Ah, tuale o, tuale O.
Samson. Samson. Jẹ́ ń ja ẹ̀tàn. Ṣọ́ra àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ṣó mọ̀ pé mẹ́rin ni wọ́n? Ẹyọ kan ni Sẹ̀líkà tó tì ṣe. Ṣọ́ra àwọn mẹ́ta tó kù, mo fẹ́ kó tọ́ wọn wò lẹ́yọ kọ̀ọ̀kan kó wá mọ̀ pé ayé jẹ́ ayé ló èèyàn jẹ́yàn lọ.
Ah, má jẹ́ ń tọ́ ẹni mi wò mọ́. Má jẹ́ ń tọ́ mi wò mọ́. Ah, Ògúndá kan ni Sẹ̀líkà tí mo ṣe ń bá lọ yìí. O tún fẹ́ jẹ́ ń dógùndá méjì. Ṣé orógùndá kan ti Sẹ̀líkà yìí? Pẹ̀lú nǹkan tó ń fojú mi rí lásìkò tá à ń sọ yìí. Ah, jẹ́ kí n máa bá lọ. Torí mi ò rò pé from the feeling tí mò ń ní, mi lérò pé mo máa fẹ́ tọ́ àwọn mẹ́ta tó kù yẹn wò. Mo máa ta tán sọ́dọ̀ Sẹ̀líkà.
Mo fọ́ o. Ah, Samson.
Ọlọ́run, òun ni tí mẹ́yọ̀ kankan pé your mama born you well. Mo ti yí padà.
Ta ló kọ́ fún?
Sẹ̀líkà ni.
Irọ́ ni.
Sẹ̀líkà, your mama born you well. Ah, and you beautiful too.
Beautiful too.
Hey, Sẹ̀líkà, I want to hold you. Jẹ́ bu Sẹ̀líkà so.
Oh, you want to hold Sẹ̀líkà?
Ah, má dìímú ṣinṣin.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Torí ó dáa kí wọ́n fi nǹkan tó dáa tọ́mọ wò lẹ́nu. Tètè tó ẹlẹ́nu kékeré ní wàhálà. Kò dáa kíyàwó lè fi nǹkan dùn yẹn o. Ẹ nà ó ṣe orí ibi tó wá lọ tó wá ń hold fencing. Ó ti yé mi tí má jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ó ti yé mi sẹ́ẹ̀. You hold Sẹ̀líkà. Hold am tight.
Hold am tight.
Hold am well.
Nobody is indispensable. So when you find the one who loves you, don't take it for granted. Tógìrì àlàpà ò bá lanu,
Come do wey burst my brain. After the whole shopping, I come hear pam pam. I check my phone, say, ah, who dey send me message? Na alert enter o.
Hey, hey!
200K. As in,
wait, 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 wait first. You mean say after those shopping wey you do, he still give you money, 200K? Hey! But wait. You sure say this guy never dey love up? This guy is taking it too serious.
Omo, e be like, oh, the guy don fall already. How many clients you get wey don do this kind thing for you?
Ah, e never happen for my life before. Lie, lie.
No be pay as you go we dey do? Ah, omo, that guy don fall o.
How e go dey fall? Unto wetin now? No be say him give me money say he wan do. I tell am say make he no do. So why go? But if to say him don dey love up like he talk, kó má ro o, because street ló make sense jù. All this thing for one person tó kíni, you wan monopolize me? Ah ah.
Hey, see this one. See better opportunity just enter, knock door wey you suppose open. Open, grab your copy now. If na me dey your shoe, omo, I die there.
Adviser. Omo, how much this guy don give am wey you dey advise am to go settle down?
Eh, no talk that one o. The money don much o. Ah, money wey I dey make, how much I dey make now? Sometimes sef, one week no show. Na all those osho free people. Abeg.
Babe, this one na street. You go still get client wey go give you pass that one. No go dull yourself o. This thing wey you wan dey do now, they fit pursue you comot for street. You dey hear me so? So another client go come, go pay, sure maga.
You know say na money we dey find for street. Na the money don knock door like this. Wetin you dey talk? How much you wan make outside? How much you wan make? Omo, you don collect this money, just sit down for there. Wetin you dey talk? Èló ni you wan make?
Wait, both of you, no die on top my matter now. Which one concern you? No be me. Uh-uh. Na my show, èmi mo ní show, ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kí n run show ara mi, you get? Tí ìdí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà. Me go reason am. I go stay one place, cool my head, think my life, say which way I wan go. Ṣé make I follow wetin he talk, abi make I follow the one wey he talk? So I go choose my choice. You know wetin? Good news don land again o. Still from the same guy, still on top this same matter. Guy yìí sọ pé òun fẹ́ gbé mi jáde. Ṣó fẹ́ pa mí ni? Ibi tó wá ń gbé mi lọ mi tí mọ̀ o, but I know say na money him go spend there again. I no know, as in, my head just dey burst.
Eh, babe, make I follow you go now. Ah, carry me as handbag.
For wetin? You no hear wetin dem dey talk? Three na crowd.
Omo, you go give me out of that joke. Just give me.
Abeg, no, no, no try am o. Make I go so.
Nobody is indispensable. Hey. So when you find the one who loves you, don't take it for granted. Tógìrì àlàpà ò bá lanu, hey. Ìran aláǹgbá kan kò lè ráyè wọ. Ta ló jẹ̀bi? Mama. Ta ló
Close your eyes. Go, go, go. Easy, easy.
I go open am o.
No, wetin you wan open? Wetin dey worry you? No open anything. Hey, come, relax now. Come here. Just follow me as I dey, that way.
Oh, kí ni gbogbo eléyìí now?
Calm down. Look at me share. Relax. Ara gbà yẹn. Alrighty, alrighty, alrighty. Calm down, calm down. Okay, easy, easy.
Yeah.
Now you're welcome. I hereby unleash your new apartment to you. Welcome to your new apartment.
Ah! Ah! It's a lie! It's a lie!
You like it? You like it?
Samson, this place na my own. Why you dey kill me like this now?
I no dey kill you. I dey do wetin dey necessary. See, this na my own way of saying thank you for being so wonderful. Thank you for coming into my life. I appreciate you a lot. And then I love and I cherish you.
Hey, Samson.
Kí ló ń ṣe ẹ́?
Kí ló dé tó ṣe nice? Ṣé torí kíní, kíní, kíní?
Kò lè yẹ ojú kíní kíní lọ. See, you're a wonderful person. Sorry, at first, the truth about it is, Selika, I actually wanted fun. Fun ni mo fẹ́, but now I have the fun.
Now you don enter my head so tey you dey.
Your head no dey correct again because no how wey your head go dey correct wey you go do all these things I be on top of wetin.
Dey ring for my head. Now I want more than that.
Hey.
I want a relationship and I want you to be my baby.
You know wetin? Tó bá mọ̀ pé o fẹ́ kó wà exclusive, o ti rà mí pa bóyá wà yìí. You fit buy padlock, padlock the place, take the key anytime wey you wan enter, open am anytime wey you no lock am. As in, I don dash you everything. Wetin you dey, as in, wetin we wan use relationship do? No now, as in relationship for kí la fẹ́ fi ṣe?
Ọ̀dọ̀ mi nìkun wa, mo mọ̀ tí n bá yó, so mo mọ nǹkan tí mo sọ. I know what I want and that's what I'm asking.
Stop all this, you don dey extend am, kò le tó yẹn. If na this, make we dey do am, I go dey give you pase pase, but attachment, wetin you wan use me do now? Ìwọ tó jẹ́ pé o marry. As in, you get your own family, abeg. As you dey want am, I go dey give you, but that kind, no, abeg, I no dey do that one.
Selika, calm down, babe. Really. I know I'm a married man. And trust me, you don't have a problem with that. I can handle it.
But first of all, no, abeg give me that your phone. I go upload am sharply. Dem go hear am, ha! Dem go know say this thing don dey jawo. Fún mi phone jọjọ. Fún ọmọ pé phone mi picture ò kí n clear. Fún mi phone tiẹ̀.
I'm fine.
Yeah.
Thank you.
Stop it. Stop it. See, I'm really tired. I had a whole lot to do at work today. I'm so tired.
What do you mean you're tired?
Stop it. Stop it. I said I'm tired.
Samson.
Mo stress ara mi púpọ̀ jù níbi iṣẹ́. I can't do anything right now.
Alright, let's just do one time. One time. Baby, what's going on?
Nothing. Ọkọ rẹ̀ mi.
What do you mean ọkọ rẹ ni? Ah, ṣé iṣẹ́ tó ń ṣe látijọ́ náà kọ́ ló ṣe ń ṣe ni? Like, you've always wanted me. Now I'm here now.
See, I want you to, but not tonight. Sorry.
Samson, what's going on? No, you can't tell me that. Samson. Ah, kí ló ṣẹlẹ̀ náà?
Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀.
What do you mean? Ah, ìwọ ló máa ń lé mi mú kiri now. Now I want to give it to you. Ò ń sọ wípé ó ti rẹ̀. What do you mean? Ṣé nítorí pé ó rẹ̀ ní ìsìn ò ní iṣẹ́ tó yẹ kó ṣe ni?
I can't do anything.
I want to have.
Will you stop that? Come on, get out. Mo ló ti rẹ̀ mí ò dání. Really?
This is serious. Samson. So, torí pé mo ti bring ara mi down fún ẹ, òun ló jẹ́ kó máa fi mí ṣakọ àbí? Àbí? Kò sí wàhálà, àtúnwá lórúkọ ẹ̀.
Tógìrì àlàpà ò bá lànà, ìran aláǹgbá kan kò lè ráyè
Monísọ́lá, Monísọ́lá, àfìgbà tó kó bọ́kọ ẹ, ṣó ti tán báyìí? You're on your own.
Àǹtí mi, kí ni nǹkan tẹ́ ń sọ náà?
Oh.
Because why tó ṣe jẹ́ pé every time tí má ti wá sọ̀rọ̀ Samson fún yín, ẹ̀yin ẹ̀ lè máa ń gbèsè all the time. Mo sọ wípé ọkọ mi ò sún mọ́ mi nínú ilé mọ́, ó ti abandon mi for close to a month now. Mi ò fi bá mi lò pọ̀ mọ́ nílé. Mo tún wá fún ní green light. Ó ń sọ pé òun busy. Iṣẹ́ ẹ̀ tí wá wà important ju èmi ìyàwó ẹ̀ gan lọ. Tí n bá pè lọ́sàn-án gbà mí gan, hardly ló máa fi ń pick call mi. Ẹ wá sọ wípé mo kó bá. Ẹ jọ̀ọ́, ṣé mi ni mo kó bá? Bóun ló ń kó bá mi? Òun ló ń affect mi now. Ah, lẹ́ni tó yẹ pé okay, mi kì í fine, mi kì í gbà fún tẹ́lẹ̀, but ìsìn mo tún wá fẹ́ ṣe fún on a platter of gold tó yẹ kó appreciate ẹ̀, ó wá sọ pé òun busy.
Ah, mà ṣe. Monísọ́lá, ibi tó ti bá mọ̀ pé wọ́n ló kó bọ́kọ ẹ̀, òun ló ti ń rí. If you can live a man for months without sex, you have built his immune system to carry on with nature. Ó ti wọlé wù, kí ló fẹ́ ṣe sí? You can't do anything.
Àǹtí mi, kí ni mo máa ṣe? Fine, mo accept blame mi pé okay, mo abandon him for a while, but now I want him. Now I'm missing him. So what do I do?
Èmi ò mọ ohun téèyàn ń ṣe sí yẹn, mo pé mi ò lọ ilé olóògùn. O lè gbàwẹ̀ bíi 21 days àbí kó gba 80 days white fast. Bóyá Ọlọ́run á bá ẹ yí ojú ẹ̀ padà sínú ilé.
Ẹ̀yin lè máa bá mi bá sọ̀rọ̀.
Èmi ni má bá sọ̀rọ̀.
That you should come back home now. I'm now ready for him. I'm fully ready for him now.
My dear sister, it's not even too, it is very, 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 very too late for you now to correct it. Because ó ti jáwọ́jà, aṣọ ò bọ́mọ́yẹ mọ́. Ó ti bọ́ gbòòrò. Wọ́n ló kọ́ ọ bí kò lọ gbààwẹ̀ kó máa gbàdúrà ṣá. Bí Ọlọ́run á change mind ẹ̀.
Wo, má jẹ́ kí n tàn ẹ́, sister ò sọ tòótọ́ fún ẹ rárá. Wọ́n ń parọ́ fún ẹ ní. Ó dẹ̀ mọ̀ pé èmi máa sọ tòótọ́ fún ẹ. Jẹ́ ká reason kìíní, jẹ́ ká jọ reason it together. Ọkọ ẹ tó ti pè ní sex addict tẹ́lẹ̀, all of a sudden tó wá ń turn ẹ down, ó ò feel pé nǹkan kan ti wà involved nínú ẹ̀ ni?
Involved? As how? Mi understand.
Infidelity ni.
Infidelity?
Yeah.
That's not possible.
Ṣé mo máa parọ́ fún ẹ ni? Wàláì tàláì, jẹ́ kí n sọ nǹkan fún ẹ tó mọ̀ lẹ́yìn. The moment tí ọkọ ẹ ti stop láti máa disturb ẹ fún sex, àtìgbà yẹn lọkọ ẹ ti ń jẹṣẹ́ ń ta steady.
Bímbọ́, ṣé Samson lè ṣerú nǹkan báyẹn ṣá?
Kí ló yẹ tí ò ṣe lè ṣe? Ara ò kì í ṣòkúta náà. Ó rò pé gbogbo èèyàn ló máa jọ̀wọ́ ni. Ah, Mrs Nature, rárá o. Ah, ẹni ẹlẹ́ni, ó yà fine way ara ẹ̀.
Can you imagine? So Samson lè ọ̀nà ó dẹ̀ máa gbà nílé lẹ́nu. Ọlọ́run gbó, òun náà mọ̀rọ̀ ẹni tó ní.
Dúró, o fẹ́ lọ bàjá?
Of course, mi ò ṣe ní bàjá. Ipe ó ń cheat on me, báwo ni mi ṣe ní bàjá?
Ah, sórí tó bá délé tó bá lọ bàjá, ó ti bà gbogbo nǹkan jẹ́. Ìwọ tó yẹ kó o lọlé, kó mọ bó ṣe máa pet ẹ̀, tó máa bẹ̀ ẹ́, tó máa sáré sọ fún kẹ́ tún sáré padà síbẹ̀ ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ó fẹ́ lọlé lọ bẹ̀, alágídí lọ, lọ, kó bà gbogbo nǹkan jẹ́.
Ẹ bọ̀ Bímbọ́, ní sùúrù, ó fẹ́ dà mí lọ́pọlọ rú. As in, báwo ni Samson tiẹ̀ ṣe máa ní liver láti lè gun orí obìnrin mi? Kò possible now.
I'm shy for you, really?
No, pẹ̀lú bó ṣe love mi tó. No.
Gorí obìnrin mi kò ní ìdá tí gorí obìnrin, kò ní ìdá tí gorí wọn rárá. Ṣòro àwọn ọmọ tó wà lórí Instagram sìn, àwọn slay queens, ó mọ bó ṣe máa ń ṣe. Tó bá gba ọkùnrin, wọ́n máa lélẹ̀ bí ọ̀lẹ báyìí ni. Wọ́n á mú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní la láti rùn orí dé èékánná ẹsẹ̀. Tó máa wá la tán, wọ́n wá ṣe báyìí. Ọmọ bọ̀dá kan báyìí tó kọrin àǹtí ẹ mẹ́yìn wá o, wọ́n á mẹ́yìn lọ straight ni. Wọ́n ti fẹ̀yìn báyé bọ̀dá yẹn jẹ́ tó yẹ lọ ikọ̀ yẹn yẹn. Ṣòro tó máa wá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n wá mú ẹ̀yìn yẹn, wọ́n á fi bà tiẹ̀ jẹ́. Ah, mo dẹ̀ trust bọ̀dá Samson, wọ́n máa gbámú ni straight. Wọ́n máa mú báyìí, wọ́n máa gbámú straight up. Ọ̀rẹ́ mi, mọ̀ pé ìwọ ló sọ pé nature of the kind of person you are, ó mọ irú ara tó ní, kò lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Àwọn tó dé fẹ́ ṣé wọ́n ń ta, kò yé ẹ.
Ah!
Bímbọ́, it's okay.
Mo dẹ̀ mọ bó ṣe máa mú bọ̀dá, wọ́n máa lẹ́ wọ́n lẹ̀ bí ọ̀lẹ̀ àárọ̀ ni. Jesus!
Ah.
God!
Bímbọ́, you talk too much. It's okay. Ah! Ṣo fẹ́ yà mí wèrè ni?
Ǹjẹ́ wèrè tó tọrọ ni mò ń sọ, truth is bitter. Wo ọ̀rẹ́ mi, kí ló máa wá jẹ báyìí?
Mo ní appetite.
Rẹ̀mí wà nílé o.
Hey, baby.
Hey.
Sup?
Good.
Okay, so like, how important is that work to you?
What are you up to?
What am I up to?
Mm-hmm.
Okay, pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ṣé mo ṣe need àti máa explain what I want for tonight?
You know what? I understand your language so well. But the truth is, I am not in the mood. I am not interested. I am not moved.
Okay. You're not in the mood?
Mm-hmm.
Okay. Oh, I'm moved.
Not one bit.
Okay.
What's all that? What's all this for? Shh. Kenny, see, stop disturbing yourself. I am not in the mood. I'm not interested in it. What is wrong with you? What exactly is going on?
Come on, this is your baby. Huh? I love you.
Thank you.
Shh, it's okay.
What is it?
It's okay. Mm-hmm.
What is going on?
Nothing.
Sure something.
Mm. Mm.
No shit.
Ah.
Yeah! Yeah!
Ah, who do I have here? What do I hold the surprise visit, really? Hey, baby.
Hi, baby.
How are you?
I'm fine.
Really? Ah, amazing. Hold on. Where are you going?
Well, actually, I want to take my husband out. Yeah, for dinner tonight.
Okay.
And mo ti make a reservation for an hotel room for the weekend for the two of us. So we're not going back home after the dinner.
She's the woman I married. You're back. Thank you.
I love you, baby.
I love you too, darling. Thank you so much. Now I have my woman back. This is the woman I married.
Yeah, I'm coffee. Okay, after the stress that you've been through all through the week, that you should just go somewhere to relax and feel good.
You've done well.
So, but mi ò fẹ́ disturb ẹ lẹ́nu iṣẹ́. Do you get it?
Okay.
So, màá kọ́ dúró títí ìrọ̀lẹ́ tó máa fi ṣetán.
Okay.
Then you will be going.
That's fine.
Okay.
Okay, that means the rest of the job I have to do, we will do it together.
Well, if that's the way you want it.
Yeah, I think that's the way it should be. So I'll continue my work.
Okay.
You can be here. Sit here.
No, no, don't let me be here. I will.
No, sit here.
No, no, don't let me.
It's my office. I own my job. Yes. That's it. Okay. Just trying to reply one or two mails.
Ẹni táwo ta mọ́ lójú tó ń kanra mọ́ ni ọpẹ́ ló yẹ.
Hello, baby.
Yeah, báwo ni? Yeah, sure.
I'm fine. Yeah, báwo ni day? Yeah, tèmi náà wà okay. Aside the fact pé I dey miss you. I dey miss you gan. Eh, ṣé o ṣàgbàgbé appointment wa? I better kó tètè ṣetán, mo ń expect ẹ.
See, I'm so sorry. I'm so sorry. Kò lè possible mọ́. Yeah, a ní lè ríra mọ́. No, see, meeting kan ni mo wà. Mo ní láti excuse ara mi ni láti sáré bá ẹ sọ̀rọ̀. Yeah. See, don't worry, don't worry. I'll find a way. Màá wá bá ṣe máa ríra láàárín ọ̀sẹ̀, okay? All right, all right, okay. Yeah, take care.
Ta ló jẹ̀bi? Mama. Ta ló jẹ̀bi? Mama. Ta ló jẹ̀bi o? Nobody is indispensable. Hey. So when you find the one who loves you, don't take it for granted. Tógìrì àlàpà ò bá lanu, ìran aláǹgbá kan kò lè ráyè wọ. Ta ló jẹ̀bi? Mama. Ta ló jẹ̀bi o? Ta ló jẹ̀bi? Mama. Ta ló jẹ̀bi o?
Talking to you.
What? Ó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, wá máa pariwo. Kí ni gbogbo yẹn? Gbogbo nǹkan tó ń ṣe a máa ní problem o. Kí ló ṣe náà?
Samson.
What?
Ṣó ti yàtọ̀ náà nìyẹn?
Kí ló tán?
Gbogbo I love you, I love you, I can't do without you, I can't live without you, I can't do without spending time with you. Ṣó ti tán nìyẹn?
Babe, I've explained to you again and again. There is no problem. I've just been so busy with work these days. That's all.
But Samson, I know what I'm saying. Don't get me confused. Má jẹ́ kó dàbí pé orí mi ò pé orí mi pé you've always been busy, but you create time to come see me. Ìsìn báyìí, ìgbà míì for 2 weeks, mo lè má rí ẹ. After so much persuasion ní tó tún jàjà wá, ò tí ì lo 1 hour, ó ló ti ń lọ. Is anything the matter? Sọ fún mi now, we can resolve it. Ṣé mo ṣe ẹ́ ni? Ṣé mo ṣe anything fún ẹ? Just tell me.
See, there is nothing. Everything is absolutely fine. I don't know about you, but for me, everything is actually fine.
There is a problem. O lè sọ fún I know what I'm saying. O lè sọ fún mi pé kò sí problem. I know there is a problem. Look, I want to spend time with you.
Are you serious right now? Hold on. I said there is no problem. Babe, you're beginning to frustrate me, okay?
Samson, I'm frustrating you.
Send the money in your account, please. That's how it looks like right now.
Samson.
Ah, àǹtí náà, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́, ṣé o ti ra àwọn fruit?
Ẹ gbogbo fruit tí ẹ rán mi rán, mo ti gbé sínú fridge kó lè ṣe fún tútù náà.
Kó lè ṣe fún tútù náà. Tó ṣáà fresh dáadáa ṣá.
Ah, tí ẹ bá rí fruit náà, ó ṣe fún fresh náà.
Mi ò mọ ọdún tó tó fẹ́ gbọ́ Yorùbá láti ìgbà tó ti ń gbénu bíbà. Àfèké, àbòsí ń bẹ lọ.
Díẹ̀díẹ̀ náà ni àwọn Yorùbá sọ fún àwọn èèyàn pé ẹ̀yin onísùúrù Ọlọ́run ṣe fún náà.
Ẹ̀hẹ́, ṣé bó mọ̀dọ̀ ya dá mi?
Ẹ́n, èmi mọ̀ ọ̀dọ̀ ya dá mi. Tá bá ti jáde rí estate rìn sìn, ká ṣe fún owó straight.
Lọ́nà ìsàlẹ̀. Ẹ̀hẹ́, wàá lọ bá mi gba nǹkan wá lọ́wọ́ ẹ̀, mo ti pè é títẹ̀lẹ̀, ṣé o ti gbọ́? Tó bá ti dọ̀hún, ní kó pè mí kí n lè rán létí àwọn nǹkan tí mo ní mo nídìí kí n lè bá a sọ̀rọ̀.
Kò sí wàhálà, yẹ kí n tètè lọ.
Hi, baby.
How are you?
I'm fine. I miss you.
I miss you too. Baby. Okay. Wow. Always stunning. This is good.
Thank you.
Ọmọ tí bí yẹn kọ́?
Mo ti ránṣẹ́ náà.
Ah.
Yeah.
That's a good timing.
You know, I've been waiting for you.
I've been waiting too. You know.
So have you.
You think we should start here?
Yes. Let's do a quick one. You're a bad boy.
I know I'm a badass nigga.
Ọ̀rẹ́ mi náà fọwọ́ mi ṣe inú kitchen kẹ̀. Gist me now.
Oh, ó crazy gan.
Really?
Ah, it was so sweet. Èmi àti ẹnìkan la wà ní. Ah, ọ̀rẹ́ mi, ìkan tiẹ̀ tí wà tó mú wa mọ́ mi mọ́tò báyìí.
Ẹ̀ kí lẹ wá ṣe? Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Sáré sọ fún mi.
Ó ti like ìṣe tó ṣe jù jàre.
Oh my God, inú mi máa ń dùn tí máa ń gbọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wo, àrọ́jú délé ni o. Àrọ́jú délé.
Kò tiẹ̀ síbi tẹ́ ẹ̀ ti lè ṣe ìgbà tó jẹ́ ọkọ ẹ ni. Ẹni àǹgù tó bá ti ka yín mọ́ báyìí, ẹ wọ bẹ̀ ni. Àwọn ọmọ slay queen tó wà ní Instagram yẹn, tí wọ́n bá gbá ọkùnrin mú, ẹni àǹgù tó bá ká wọn ni. Àwọn tá a máa ń rí lẹ́gbẹ̀ẹ́ títí jẹ́ pé a kàn máa overlook wọn pé ẹ wo, kò sí nǹkan tó kàn wá, anywhere lẹ ti lè ṣe o.
Àwa ò ṣe tiwa báyẹn because àwa wà matured, okay?
Ah, tó bá ń gbọ́ marriage is important, sex is important. Nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ló sọ, ò parọ́ o. Èmi ò mọ̀, honestly, èmi ò mọ̀ yí pé wà important tó yẹn sáwọn ọkùnrin.
Ah,
Ìsìn báyìí ni mo ṣẹ̀ wá mọ value ẹ̀ wípé tó o bá mọ̀ tẹ́lẹ̀ gan, o ní láti kọ́. Because one way or the other, you just have to satisfy your man.
That is it.
If you don't do it, somebody else will do it for you.
Do it. Ah, ah. Tó lè mo ṣe ni pé kò má gọra ẹ̀. Ah.
Ọ̀rẹ́ mi, o tún fẹ́ gbọ́? Oògùn tí mò ń lò tó ní kí n máa lò yẹn. Ah, oògùn yẹn ń ṣiṣẹ́ o.
Ah, ah, àbí tó bá lò, tó bá ti lè lò báyìí, confirm ni.
Àní tí n bá ti lè lò báyìí, èmi fúnra mi báyìí ni mo máa fà á. Ọ̀rẹ́ mi.
Mo mọ̀ kó máa enjoy ara ẹ̀.
Thank you. Thank you so much. Thank you for restoring my home.
It's okay. What are friends for?
Ṣúrí ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ìwọ. Bí bẹ́ẹ̀ kọ́, ọba ti gbọ́kọ mọ́ mi lọ́wọ́.
Wọ́n ti ẹ̀ lè gbà.
Ah, Olúwa, mo dúpẹ́ o.
It's okay. I'm so happy for you.
Ṣúrí ọ̀rẹ́ mi, ṣúrí oògùn tí mò ń lò yẹn, mi ò rò pé mo máa lè lò mọ́.
Why?
Mi ì ní ìdí ẹ̀ mọ́. Ah, ó ti ṣe mí náà naturally.
Ah! Ó ti dọ̀gá.
Ah, in fact, inú ọkọ mi kò máa ń dùn sí mi ní every now and then.
Yeah.
Nítorí tèmi báyìí, ó máa close lọ́fíìsì kíákíá ni. Tó bá ti délé bá rẹ̀, mo máa gbọ̀n. Kó tó jẹun kan ńgbà míì kan, ó máa sáré rush mi.
Ẹ máa sáré ṣe quickie. Wo fún nǹkan tó sọ yẹn, mo ní láti máa lọlé. Ah, mi lè take ẹ̀ mọ́.
Wọ́n fi ṣí ẹ.
Àdé máa lọlé, ah, mo ní láti délé báyìí, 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 báyìí.
Samson, kí ló dé tí èpo ẹ̀pà Sẹ̀líkà di ohun àìjẹ́rí?
Ṣé o ti gbàgbé pé olóore ẹ lọmọdé yìí?
Máa sọ̀rọ̀ bẹ́yìn. Ah, James, dúró náà, kí ló dé tí wọ́n máa ń sọ̀rọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀ yìí?
Báwo mo ṣe sọ̀rọ̀ tí ò dáa?
Mi ò like bó ṣe ń sọ̀rọ̀ yìí. Báwo ló ṣe máa pa aláṣẹ́wó lólóore mi?
Oh.
Ok, ọ̀nà wo ló gbà ṣe oore fún mi?
Kai.
Èmi gan fúnra mi ni mò ń ṣe lóore, nítorí kò sígbà tí mo pè tó dá mi lóhùn, tó wá tí mi ò dá lọ́lá, mo ṣàn fún lówó.
Náà kò sígbà tó pè é sìn tó fún lówó. Náà má gbàgbé wípé ọmọ yìí, ìwọ fúnra lára ẹ ló ní pé kó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀ o. Ó dẹ̀ mọ́rú iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀. Now ọmọ yìí ti wá wọnú fẹ́ ń sìn, ó ti yóò fẹ́, she's in love with you. Ó wá ní pé o ò ṣe mọ́, ò ráyè tiẹ̀ mọ́. Wáyé tó ṣe rí bẹ́ẹ̀?
James, o máa àwọn ọ̀rẹ́ máa ń shock me at times. Ah, dúró. Ok, ṣé ìwọ fúnra ẹ, ṣé o gbàgbé pé I'm a married man? Pé mo níyàwó?
Ẹ mú mọ.
Ok, o expect mi kí n léyàwó mi síta nítorí aláṣẹ́wó?
Mi ì sọ pé kò léyàwó ẹ̀ síta o. Ṣé o mọ̀ pé ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ tí kan ò dí kan lọ́wọ́, tí ó affect ìyàwó ilé, tí ó dẹ̀ affect òun náà níbi tó wà? Wáyé tó ṣe lè continue kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ lọ?
Ìyẹn gan ni mi ò fẹ́ ṣe mọ́.
Ah, kò dáa.
Ìyẹn gan ni mi ò fẹ́ ṣe mọ́. Ah, bọ́bọ́, ìyàwó mi ti turn a new leaf, she is back. Gbogbo àwọn nǹkan tí ìyàwó mi ò kí ń ṣe tẹ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí í ṣe. Jọ, nítorí Ọlọ́run, kí ni mo wá ní ìdáláṣẹ́wó fún again? Ṣé kí n wá léyàwó mi síta nítorí títí ẹni? No, that's not gonna work.
Okay.
See, òótọ́ ọbẹ̀ ni pé anytime tó bá ti rí gbé mi bí pé kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fóun, tó bá ti lè sọ fún ẹ, ìwọ sọ fún mi, èmi á ṣe fún.
Èmi.
Kò dẹ̀ sí wàhálà kankan mọ́, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Sórí ọmọ elépo ni ó máa padà sí street.
Ah, ayé mi.
Ó máa padà.
Mímí ayé o. Ayé ò dúró, ayé ò kojú, ayé ò pin síbi kan. Ìwọ náà ṣe mímí ayé fún o.
Mo ti gbọ́.
Ìwọ náà ṣe fún o.
Ó yá, lọ studio.
Ah, èèyàn burú o, ó ti dà bẹ́ẹ̀.
You a bastard. Ẹranko ni ẹ́. I no tell you say I no dey do that time? No be you dey follow me about say you love me? O wá force mi tó wá sọ pé ò ń lọ. O ò lọ sí ibì kankan. Listen, o ò lọ sí ibì kankan, mi ò lè jẹ́ kó lọ. We don come together for life.
Yeah. See, I am sorry. Ṣé gbogbo nǹkan tí mo ṣe pẹ̀lú ẹ nígbà tí mo ṣe yẹn, nítorí pé ìyàwó mi ò fún mi ní nǹkan tí mo fẹ́ ni mo ṣe sáré wá báyìí. But as I speak, my wife is a changed person. She's back to normal. So kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ ṣe.
You dey mad. You dey craze. E be like say your head no dey correct.
I no dey pay you. I no pay you.
Oh, so
stop now.
I be commodity now, abi? Shey you no dey give your wife money for house? You no dey give her money? You go dey talk say you wo o ti any choice at this point. O lè lọ síbi kankan. We don come together like bread and butter. Make you open your ear to hear am. O lọ síbi.
If to say you say baskelebe now, I no go even argue with you. But all those things, you no fit work again. I just said I am deeply sorry. See, the truth about it is, I love my wife, and I'm glad she's back to normal.
Samson, so na me be use and dump, abi?
Nobody
Na me be tissue wey you wan throw away?
How you take be tissue? Nobody dey call you use and dump. Forget, no dey talk like this. I no like am.
You are going nowhere. You no dey go anywhere. You don hear am. You no dey go anywhere. Ah.
Because if person dey tell you something, you no e go be like say person dey do rubbish.
You dey serious?
Guy, forget. No be say one thing, one thing.
Na me be guy.
See, na blank check be this. Nǹkan tó bá ń wùn ẹ́, iyekíye tó bá ń wùn ẹ́, máa kọ sínú ẹ̀.
Samson.
Kó lọ cash ẹ̀.
Samson. Samson, Samson, abeg, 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 Samson.
Babe.
Samson, abeg, abeg, I no want your money, no tear am, abeg.
Guy,
Samson, you dey call me guy? I don't resemble man for your eye? Abeg, no tear am, no tear am.
Write anything wey you want there, go.
Abeg, abeg, I no want, abeg, abeg. I no want.
Forget.
Samson, abeg, abeg. Samson, abeg. Samson, Samson, abeg now.
If I dey talk, e go be like say I no get sense. But deep down, una know say I dey make brain die. Samson no offend Selika now. After all, he dey pay her bills steady. This bobo wan opt out. He still give you money. So what are you saying? Omo, that guy try o. In my own case, omo, that guy too try.
I just keep quiet. I no blame you. You know say na from belle you don disvirgin. So you no know wetin they call love. That is it. Madam, me and you know say this babe right here like money pass us. Love money sef pass us. So for her to say no be because of money she wan die for this matter, then you should know the love is real.
So tó bá mọ nǹkan tó fẹ́ sọ, you just keep quiet and let us handle it well.
Sure. Omo, if person hear you now, they'll think say you be good girl o. But deep down, we know who you be. You say she fall in love. Abeg, Olosho dey fall in love? That time when she come tell us about this, I no advise am say make she play her game small small. This guy we dey talk about, he don marry now. He marry, get children. Leave him, let him go back to his family.
Go where? Shut, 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 shut up. Oh, she also my friend. Are you stupid?
Are you mad? Kí ló ń sọ now? Ó ń gbẹ̀yìn, ó ń gba wájú, mo mọ nǹkan tó ń ṣe o. Yes, I know what's wrong with you because ó fẹ́ gba owó lára girl yẹn, You are stupid.
Oh, you're mad. Èmi fẹ́ gba owó?
Yes.
And if na you dey this position, wetin you go do?
I go leave the guy.
You go leave the guy?
Yes.
So you go leave the guy?
I go leave the guy. I will leave the guy. For him family, make go enjoy him family too now. This girl don chop enough from that guy. He even give her blank check.
Na you get body. Na you get body. Wetin concern you? Which one be she don chop enough?
How Olosho go dey fall in love?
Wetin concern you
now? How Olosho? Wetin concern Olosho?
You don let am go, abi?
Yeah, make she go now. I dey talk truth.
Lọpọlọ.
You go lọpọlọ.
You go die for there.
I no go die.
You go just die for there.
I like money. I come Lagos, come hustle, but I no go die for that kind thing. This guy don help her enough. Don give her money. Wetin you dey talk?
Oh, lọpọlọ.
You go lọpọlọ, man.
Sọ̀rọ̀ sí ni. If na you, na there you go die. Ṣé o ti gbọ́, if na you dey her shoe, you no go do pass like that?
Omo, I no go do pass like that. I will be contented. Yes.
So o sọ pé kò ní tẹ́lọ́rùn ló sọ.
No, kò ní tẹ́lọ́rùn.
Kò ní tẹ́lọ́rùn, àbí?
Yes, ó ti lose, ó ti lose nìyẹn.
Tó yẹ kó jẹ́ ká bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, ká bẹ̀, ká sọ nǹkan tó dáa, you dey say shit.
Èló ló fẹ́ fún ẹ gan-an? How much you wan give? How much this You wan collect money?
Wetin concern you now? My friend.
Na my friend too, make I advise am.
So you no wan make she prosper pass you?
Ọpẹ́ ló yẹ kó dùn ọ̀pọ̀ ní.
A gbọ́dọ̀ jà. Má worry, very soon. Màá pè é padà.
Ta ló jẹ̀bi o? Nobody is indispensable. Hey. So when you find the one who loves you, don't take it for granted. Tógìrì àlàpà ò bá lanu, ìran aláǹgbá kan kò lè ráyè wọ. Ta ló jẹ̀bi? Mama. Ta ló jẹ̀bi o? Ta ló jẹ̀bi? Mama. Ta ló jẹ̀bi o? Àtìsọ jẹ́ bọ́lá lọ́wọ́ kú bàbá ńlá ẹni tí ó bá. Àkàrà ní kàkà kó má dùn bẹ́ẹ̀, ìtàpá tẹsẹ̀ ayé lọ sí ni. Kàkà kẹ́kọ̀ọ́ máa jẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ fi ṣàwàdànù. Ta ló jẹ̀bi? Ta ló jẹ̀bi?
Ẹ rọra mà.
Ẹ káàsán.
Káàsán ọkọ mi. Wá, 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 máa bọ̀. Máa bọ̀. Wọlé, má wọlé, wọlé ọkọ mi. Wọlé sí. Olúfẹ́mi sáré. Jókòó. Ṣebí ìwọ nìkan ni mo ní kó wá? Kí ló dé tó tún mú ìyàwó ẹ̀ dání, Samson?
Yeah, òótọ́ ni, ìgbà tí mo fẹ́ kúrò nílé tó dẹ̀ ní òun máa tẹ̀lé mi àti pé ibí lòun náà ń bọ̀, so I just feel àlejò máa bọ̀.
Àǹtí mi, báwo ni ọkọ mi ṣe máa bọ̀ lọ́dọ̀ yín tí mo dẹ̀ wá létí mi nílé tẹ̀lé? Ah, ṣé ẹ̀yin àti ọkọ mi ẹ fẹ́ máa dá ṣe nǹkan lẹ́yìn mi?
Ó wà òkè. Ó ti dáa. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ló máa padà parí ẹ̀ nìyẹn. Bọ̀dá, ṣé o mọ ẹni tó jókòó yìí?
What's up?
Yeah, I'm okay.
Ṣé o mọ ọmọbìnrin yìí rí ni mò ń béèrè lọ́wọ́ ìwọ dáadáa, Samson?
Yeah.
Say something. What is going on? Kí ló ṣẹlẹ̀?
Girlfriend mi ni.
What? Samson. Girlfriend. Àǹtí mi. Ẹ jọ̀ọ́, kí ló girlfriend yìí ti báwo? Kí ló ṣẹlẹ̀ níbí báyìí?
Nígbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀, owó lọ́wọ́, ẹ̀yìn nílẹ̀ ni. Jẹ́jẹ́ mi ni mò ń hustle kí n tó pàdé Samson. Nígbà tí mo pàdé Samson, ó fi ìfẹ́ hàn sí mi. Ó ṣe é títí tó fi ní kí n fi iṣẹ́ tí mò ń ṣe sílẹ̀. Lákọ̀ọ́kọ́, mi ò fẹ́. Ṣùgbọ́n ìgbín yẹn tẹnu mọ́gi, ó gùn ún. Mo dẹ́bọ̀ títí kó má ṣẹlẹ̀. Àfìgbà tó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ tán. Wọ́n ń sá fún mi.
See, babe, that time tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wa tó ń ṣẹlẹ̀, tó dẹ̀ ti ń tell on my health, even from what the doctor said, and still, the way you, bó ṣe ń ṣe yẹn náà ló ṣe ń ṣe, you're not giving me any space, and each time tó bá ti refuse me, I have to look for a way, so I always run to her for rescue.
Ah. Oh, sister, ẹ má bínú. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Mo gbà pé ẹ̀bi mi ni gbogbo ẹ̀. But anything tẹ́ bá fẹ́, èmi àti ọkọ mi ready láti ṣe fún yín. Just name it. Anything you want. Anywhere tẹ́ bá fẹ́ lọ, even tó bá jẹ́ owó, I'm ready láti fún yín. I'm ready láti compensate yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé rí nǹkan tó ń ti dá láàárín èmi àti ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi fẹ́ kó bàjẹ́.
Ó ti bàjẹ́. Yá, ẹ pa ọ̀bọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ ti kọjá ibi tí ẹ rò.
Hmm?
Ìgbà tí mo gbìyànjú títí pé kí Samson máa fìfẹ́ hàn sí mi bó ṣe ń fìfẹ́ hàn sí mi tẹ́lẹ̀, tí mo rí pé kò ní gbọ́, kò dẹ̀ ní gbà. Wọ́n wò pé kàkà kóun àti ìyàwó ẹ̀ jọ máa gbé nínú ayọ̀, kí èmi wá wà nínú ìbànújẹ́ pẹ̀lú oyún tí mo ní fún un. Mo wá dọ́gbọ́n sí i.
Ọ̀rọ̀ tí èmi àti ń jọ ṣe fún sísọ nígbà yẹn, èmi ti gbà. Gbà tí èmi dèrè mi rò ọ̀rọ̀ yẹn gidi gan ni. Mo ti gbà fún ṣíṣe lórí ọ̀rọ̀ náà. Mo ti gbà.
O ti wá gbà nísìn.
Kí ni yẹn?
Mò ń fúnra sí ẹ o. Ṣé kìí ṣe pé o ti lọ sọ fáwọn ọlọ́pàá?
Ẹ rárá o, etí méjì kò ṣe fún ọ̀rọ̀ náà rárá o. Etí méjì kò ṣe fún ọ̀rọ̀. Ó kàn yẹ pé ohun tó ń ṣe mí rìn bẹ̀rù gangan ni pé kókó owó dáa ló ṣe rìn gbà yẹn, kókó owó àdéhùn tá a ṣe rìn gbà yẹn ló ṣe fún ẹ̀rù gidi gan. Torí Yorùbá ó pọ̀ fún kìnrin gidi. Ibi tí èmi ti kọ́kọ́ ṣiṣẹ́ tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ ní Sùúrùlérè, Yorùbá ló kún bẹ́ẹ̀ jìbà. Wọ́n ṣe fún kìnrin gan fún mi gan. Òun ló ré mi kúrò níbẹ̀ gan.
Fọkàn ẹ balẹ̀, tó bá jẹ́ owó yẹn ni, ìyẹn kì í ṣe wàhálà. Owó ẹ ti wà níbẹ̀. Tí ìwọ bá ti gbà láti ṣe, nǹkan tó kàn máa ṣe nísìnyí ni pé tó bá ti fi sínú oúnjẹ wọn tán, rí i dájú pé wọ́n jẹ oúnjẹ yìí o, àti pé ọjọ́ tó bá máa lò, máa jẹ́ kó mọ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Òun lélẹ̀. Tó bá kán tóóró síbẹ̀ báyìí, ó máa ṣiṣẹ́. Ṣùgbọ́n ìdérí kan ni kò dá sí. Ìjọ́ tó bá máa lò, èmi máa jẹ́ kó mọ̀.
Kò sí wàhálà.
Tó bá ti wá ṣe tán, èmi á ti bẹ́ẹ̀ ṣètò bó ṣe máa cross border. Ó tún ṣẹrú mọ́ nìyẹn o. Wàá lọ máa jọba nílùú yín lọ́hùn.
Àǹtí náà, ẹ̀yin ti ṣe fún ìlérí nísìnyí o. Kó má yẹ̀rọ kú o. Kó má yẹ̀rọ kú o.
Kò lè yẹ.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀. Wo, ìkìlọ̀ o. Tí ọlọ́pàá bá fi lè mọ̀ báyìí, Ìwọ ló máa mú o, wọ́n dẹ̀ máa pa ẹ́. Èmi báyìí, o mọ̀ pé mo mọ̀yàn sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Etí méjì ò ní gbọ́.
Ah, kí ló lè tó yìí? No, kí ló lè tó yìí? Kí láì gbé kí ló jù? But mo ń fún ẹ lówó náà. Ṣé mi ò sanwó service ẹ fún ẹ ni?
I told you it's not about the money.
So it's about what?
Ẹ wo, ẹ jẹ́ ká tètè lọ ilé àjòfí kúrò nílé. Ọlọ́mọ jẹ́ kó gbàbọ̀dẹ̀ fún wa. Àbí nǹkan burúkú tó gbé fún ní ìsìn kó má lọ lò fún yàn lọ́jọ́ kan.
Àjọbí ti gbàbọ̀dé. Yes. Torí ẹ̀ ni mo ṣe wá. Ìgbà tí Àjọbí ti execute iṣẹ́ tí mo gbé fún, tí mo rí pé iṣẹ́ ẹ̀ ti down, mo wá ní pé kí n wá.
What? What? What?
Kí wọ́n lè mọ ibi tí ìyá yín ti ṣẹ̀ wá.
Are you normal?
Last oúnjẹ tẹ́ jẹ nílé kẹ́ tó máa bọ̀ wá, ó ti wà poison.
Mo gbé.
Yes. Very soon, ẹ máa kú.
Wá wá wá.
Ẹ máa kú.
Sọ rí pé ìkà ni ẹ́, olórí burúkú ọmọ ni ẹ́, ká ló mọ̀ pé olórí burúkú báyìí ni èmi ní dẹ́ dúró síbí báyìí. Gbọ́ mi ná, ó gbọ́ kọ́ ọ̀yàn, ó tún wá ló máa kú, ìwọ ló máa kú o, àwọn ọmọ mi ò lè kú o, má pa àbúrò mẹ́lẹ̀ pọ̀kọ ẹ̀, kí ló dé? Ìkà ni ẹ́.
Yes, mo mọ̀ pé èmi náà máa kú. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ máa lọ o.
Mo ti dáràn láyé.
Yeah. A jọ máa lọ ní.
Wo yá, dìde, dìde, dìde kúrò nulẹ̀ mi, dìde nulẹ̀ mi. Ta ló wà ní aládùúgbò? Ẹ wá gbà mí o. Yé, ìyá ṣe.
Solution ni kí àwa mẹ́tẹ̀ẹ̀ta ká jọ lọ rújà.
Èmi lè láyé mi, mo ti dáràn. Yé yé, kí rẹ̀ mo gbé, mo gbé o. Yé, ah, Samson, yé, ìyá ṣe o, ta ló wà